So mo rí fídíò kan, ó dà pé bàbá yẹn, bóyá Ọládọ̀sù or something, tí yẹn ń sọ nǹkan tí o ṣe mọ̀ nípa ẹ̀. Ó ń kàn dá sí ọ̀rọ̀ tí ò mọ details. Ẹ máa máa pera yín láàfáà, ẹ máa máa pera yín ní scholar, ẹ kàn máa máa já sí ọ̀rọ̀ tí ẹ mọ details ẹ̀ tẹ̀lé mọ̀ kọ́tẹ́sì sọ pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí. So ń sọ níbi statement ẹ̀, ó ń sọ pé Jabata family, pé wọ́n kàn lọ gbé Yelma ní gbà tó bóyá kí Juma tán, wọ́n kàn gbé ní kíní kan kíní kan, wọ́n kàn pariwo that we arrested him and pé a kàn gbé lọ́lọ́rin. Now, fún ẹni tó bá ní ẹ̀kọ́, tó bá gbọ́rú ọ̀rọ̀ yẹn, ó máa mọ̀ pé information àbọ̀ ni, information tí ò pé ni. Mo dẹ̀ mọ̀ pé at least àwọn èèyàn náà wọ́n máa ń gbọ́ details kó tó di pé wọ́n react. And then that is the way of blackmailer. Àwọn tó bá fẹ́ blackmail èèyàn ẹ̀, wọ́n á kàn wá ní from nowhere, wọ́n á mọ̀rọ̀ láàrin, they will throw it out so that they want people to react in certain way. Now, kí ni anybody máa béèrè pé kí ni Yelma ṣe? Àkọ́kọ́ nìyẹn, that's one. Kí ni process tán fi arrest Yelma? That's number two. If I mean educated people, and because we are so educated, we are not going to be, we put the record straight. Now, many months ago, maybe 3 months ago, everybody náà lórí àwọn ọ̀rọ̀ tí Yelma sọ. One of it is that pé ó ní he called our father a fraudster. Ó ní Sheikh Ali Jabata máa ń fraud àwọn èèyàn ní jálàbí ló máa ń ṣe fáwọn èèyàn. That's number one. Number two, ó ní Sheikh Ali Jabata fẹ́ ìyàwó ju mẹ́rin lọ, right? He posted it everywhere, fully circulated videos. Ó post ẹ̀ sí YouTube, ó post ẹ̀ sí TikTok, ó post ẹ̀ sí Facebook, everywhere, full, well circulated. That's number two. Number three, he said that pé Sheikh Ali Jabata, first wife wọn, ó náà kàn fún un lóyún ni nígbà tó lọ sí jálàbí lọ́dọ̀ ẹ̀. Ó tún allege zina. And then it is very very surprising. Ó máa ń dùn yàn pé sẹ́yìn tẹ́ ń pera yín ní àfa láwùjọ náà ni, ṣé ẹ̀yin tẹ́ fẹ́ máa lead àwọn èèyàn náà lẹ́ ń parọ́ zina mọ́yàn? Sheikh Ali Jabata, you know that ìgbà tó ń marry is about 80 years ago. Nígbà tó dẹ̀ máa sọ nínú ọ̀rọ̀ ẹ̀, Yelma máa sọ, ó lóun lẹ́lẹ́rìí, ó lóun ní evidence fún gbogbo nǹkan tóun sọ, tóun dẹ̀ lè prove ẹ̀. Now, anybody would have reacted badly zero àwọn kind of statement yẹn. We didn't do that. We reach out to people to reach out to Yelma, because nǹkan tí Yelma sọ ni pé ẹ ṣe bí wọ́n bú bàbá tòun náà. Meanwhile, there are a lot of cases that were also instituted against Jabata tó ń sọ yìí. Tó bá and then in case of law, if you feel like, we said it earlier too, tó bá feel like pé Muhammad Awal Jabata ipe ó bú ẹ, ó bú bàbá ẹ, ó you know ó parọ́ mọ́ ẹ, go and institute a legal case against him. Àbí ṣé anybody ti institute legal case lórí Muhammad Awal táwa dá dúró rí ni? Àbí ta ni kó má ṣe kankan, right? But kì í ṣe Sheikh Ali Jabata ló bú ẹ náà, ó dẹ̀ parọ́. And then káṣẹ̀ wá sọ pé yàn bú ẹ náà, wá fẹ́ score point. Kí ni ẹ̀sìn tó ń ṣe tó sọ nípa kéèyàn máa parọ́ zìnà mọ́yàn? Kí ni ẹ̀sìn? Because ẹ̀yin èèyàn ẹ̀ ń jáde ń sẹ̀ ń sọ pé wọ́n arrest ẹ̀. So that is no, that is two. Number three of these matters is that láti ìgbà tí case, aside that pé aráyàn sí Yelma, right, ẹ pé this guy come out to recount all of the things that you have said. Ó tún jáde síta, he will never do that, he will never blah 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 blah, olóhùn ní ṣe kankan, ó pariwo. After that one, we sent Yelma a letters five times, different court sessions. The first one, he didn't show up. The court sent him a letter. The second one, he didn't show up. The court sent him a letter. Third, fourth, fifth times, court sent him a letter. He disregarded every processes, everything that was sent to him. But I think that bóyá ń rò pé bóyá èèyàn kan wà above law, right? Maybe bóyá ó rò pé òun ti ju ilé ẹjọ́ lọ. And in law, that is contempt of court. Pé o ṣàìlè kóòtù kọ́kọ́ ń pè é pé kó wá gan sef, o dá kóòtù lóhùn náà. So kí ló wá dé tẹ̀ ń pariwo Jabata family? Kí ló dé tẹ̀ ń ké, tẹ̀ ń pariwo pé Jabata family ti ó kàn gbé ní òkìní kan? It was a court that issued a bench warrant for the police to produce this guy, and then you people are shouting. Court called somebody one, second time, third time, four times. He didn't show up for once. He didn't send in his lawyer, and then they picked him up. Now you people are shouting as if that people pé wùrúwúrú náà kàn sí wọn kàn jí gbé ni. What sort of society are we even like living?